Anikura. Anikura. Ọ̀nà gọ́rọ̀ lọ́nà express. Gọ́rọ̀. Tó bá fẹ́ gba kọ̀rọ̀, o lè já sádò. Gọ́rọ̀. O lè dẹ́dẹ́, o lè dábùjá. Gọ́rọ̀. Ẹni mọ̀nà ló ń tọ̀nà. Ààyè. Gọ́rọ̀. Kò sábújá kan lọ́rùn ọ̀pẹ. Àlọ́ àlọ́, àbọ̀ àbọ̀. What goes around comes back around. Ìwà lẹ́wà ọmọ èèyàn, tọ́jú ìwà rẹ̀. Ilé làpò tí ń jókòó dèdí o. Àníkúrá. Ọ̀pá tírín kanlẹ̀ ó kọrùn. Àníkúrá. Àrọ̀ àrọ̀ lé ẹ lórí. Àníkúrá. Lọ́wẹ́ lọ́wẹ́ nílùú Àgídìgbò. Àníkúrá. Àti kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò, torí tó bá dàgbà tán o, ẹ̀bọ̀ lágbà o. Kò sẹ́ni fẹ́ láwọ̀ ẹ̀jẹ̀, gbogbo èèyàn fẹ́ láwọ̀ oyin. Ẹni ò dúró ní sùúrù lérè tó ń gbọ́ lọ́hùn ṣògo. Tó bá yá tí sùúrù bá lérè tán, àwa lóhùn rógo. Àfọwọ́fúnná kan ìdúró rojọ́, òbèṣù lọ́wẹ́, olóòfẹjọ́. Mátàmísára mi ìdèdè odò, ẹni ò fáriwo ń dénú ọjà. Aníkúrá. Ọ̀nà gọ́rọ̀ lọ́nà express. Gọ́rọ̀. Tó bá fẹ́ gba kọ̀rọ̀, o lè já sádò. Gọ́rọ̀. O lè dẹ́dẹ́, o lè dábùjá. Gọ́rọ̀. Ẹni mọ̀nà ló ń tọ̀nà. Ààyè. Gọ́rọ̀. Kò sábújá kan lọ́rùn ọ̀pẹ. Àlọ́ àlọ́, àbọ̀ àbọ̀. What goes around comes back around. Ìwà lẹ́wà ọmọ èèyàn, tọ́jú ìwà rẹ̀. Ilé làpò tí ń jókòó dèdí o. Àníkúrá. Ọ̀pá tírín kanlẹ̀ ó kọrùn. Àníkúrá. Àrọ̀ àrọ̀ lé ẹ lórí. Àníkúrá. Lọ́wẹ́ lọ́wẹ́ nílùú Àgídìgbò. Àníkúrá. Àti kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò, torí tó bá dàgbà tán o, ẹ̀bọ̀ lágbà o. Kò sẹ́ni fẹ́ láwọ̀ ẹ̀jẹ̀, gbogbo èèyàn fẹ́ láwọ̀ oyin. Ẹni ò dúró ní sùúrù lérè tó ń gbọ́ lọ́hùn ṣògo. Tó bá yá tí sùúrù bá lérè tán, àwa lóhùn rógo. Àfọwọ́fúnná kan ìdúró rojọ́, òbèṣù lọ́wẹ́, olóòfẹjọ́. Mátàmísára mi ìdèdè odò, ẹni ò fáriwo ń dénú ọjà. Àlọ́ àlọ́, àbọ̀ àbọ̀. What goes around comes back around. Ìwà lẹ́wà ọmọ èèyàn, tọ́jú ìwà rẹ̀. Gọ́rọ̀ lọ́nà express. Gọ́rọ̀. Tó bá fẹ́ gba kọ̀rọ̀ kó lè já.
Open! Where's the key? Where's the key? If you move, you die! What? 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 Pick it up! Move it, move! Move, move, move! Move it! Move, move, move! Move, move, move! Back it! Let's go! Move, move, move! All right.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, take anything you want, please. Please take anything you want.
Kí ló ṣe náà? Kí ló ṣe náà? Kí ló tó drop lójú náà? Kí ló tó drop lójú? Wọ́n tó drop ẹ̀ ṣé kò tó àlùpàá rẹ̀ ni? Kí ló ṣe náà?
Kí ló ń ṣe ẹ́ tó ń fún mi query mi báyìí náà? Why tó question me? Order from above now.
Ẹ ọ̀dọ̀ ṣe.
Guys, excuse me. Let's leave this place immediately.
Let's go, let's go, Let's go.
We are taking too long here. Let's go.
Ọ̀nà gọ́rọ́ lọ́nà express. Gọ́rọ́ tó bá fẹ́ gba kọ̀rọ̀, o lè já sádò. Gọ́rọ́ o lè dẹ́dẹ́, o lè dábùjá. Gọ́rọ́ ẹni mọ̀nà ló ń tọ̀nà ààyè.
Wo wo wo, low, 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 low music yẹn.
Kò sábújá kan lọ́rùn ọ̀pẹ.
Yeah, hello. Yeah, èmi náà ni.
Àbọ̀ àbọ̀, what goes around comes back around.
Yes, Adépìtàn.
Ìwọlẹ́wà.
Uh-huh. Ah, kí ló ṣẹlẹ̀? Ẹ jọ, hospital wo nìyẹn? Ah, màá débẹ̀ ń sìn. Wo wo wo, tọ̀n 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 tọ̀n. Wọ́n náà àwọn olè kan ti lọ àìmọ̀ ajá owó tí mo ní kán lọ gbà. Wọ́n dẹ̀ ti pa àwọn staff mi kan pé àbúrò mi wà lọ́spítù. Tọ̀n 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 lọ́tọ̀n lọ́tọ̀n ẹ̀ tọ̀n tọ̀n ṣe kí àjọ kí a padà lọ sí hospital yẹn. Kí ká máa lọ sí hospital yẹn. Ah, irú ìlú wo nílé yìí torí Ọlọ́run? Ẹ́.
Officer.
Yes, sir.
Ṣe rí ibi tí ọ̀rọ̀ àwọn adigunjalè yìí tí wọ́n lọ gba bullion van yẹn, ibi tí ọ̀rọ̀ wọn gbé dé dúró báyìí, ó ti fẹ́ di wàhálà sí mi lọ́rùn. Could you believe pé ọ̀gá ti pè mí látòkè, wọ́n dẹ̀ ti jẹ́ kó yé mi wípé mi ò ṣiṣẹ́ mi gẹ́gẹ́ bí iṣẹ́. Wọ́n ní tí n bá ṣe iṣẹ́ mi gẹ́gẹ́ bí iṣẹ́ ni, ó yẹ kí ẹ ti rí àwọn people yẹn mú. In fact, ó sú mi, kò sí nǹkan tí mi ò fi defend ara mi lọ́dọ̀ wọn tó. Wọ́n kàn sáà jẹ́ kó yé mi ni wípé gbogbo tí mò ń sọ yẹn ò ṣe excuse. Ohun táwọn fẹ́ ni pé ká rí àwọn people yẹn mú. Náà mo wá ń sọ fún yín, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, gbogbo ọ̀nà tẹ bá rí wípé ẹ máa fi rí àwọn people yẹn mú, ọ̀sẹ̀ kan péré ni mo fún yín, just a week, because tọ́jà bá ti lè gbé sanction lé mi lórí, èmi náà gbé sanction lé mi lórí o. Kò yé yín tí mò ń sọ.
Yes, sir. Yes, sir. From now henceforth, we promise to try our best as immediate as possible, sir.
No, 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 I don't want to hear anything like try our best. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ jọ̀ọ́, I want it to be done with immediate effect.
All right, sir.
Ní kíákíá kẹlọ ṣẹlẹ̀ Ṣé mo wípé tọ́jà bá ti gbé ìgbésẹ̀ lórí ayé mi, èmi náà gbé ìgbésẹ̀ lórí ayé yín o.
All right, sir.
And of course, àjọmọ̀ nípa iṣẹ́ tá à ń ṣe ni.
Yes, sir.
Àjọmọ̀ rules and regulations tá à ń tẹ̀lé nídìí iṣẹ́ ọlọ́pàá ni.
Yes, sir.
Okay?
Yes, sir.
Please go.
All right, sir.
With immediate effect.
All right, sir.
Ó ti ń jókòó dèdí o.
God bless you. You can go.
Àníkúrá. Ọ̀pá tírín kanlẹ̀ ó kọrùn. Àníkúrá.
Well done. Iṣẹ́ ló ṣe. O clear pa ni.
O ṣe, màmí.
Ah, o ṣiṣẹ́ o. O ṣáà make sure pé everything wà.
Ah, ikú, I trust me. Close range ni mo fún un. Ah, mo confirm ẹ.
O ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo jẹ́rìí ẹ̀ náà, wàá parí ẹ̀.
Mami, wà ẹ believe mo jó ẹ gangan ni.
Gidi.
Ẹ̀yin gan rí.
Ikú kẹ̀.
Oh, ẹlẹ́dàá mi ò ṣe o, Ọlọ́run.
Kò sínú plan wa kíkà pa ọ̀bọ yìí náà.
Ìwọ fíbẹ̀ yẹn lè má worry. Tó bá yá, á yí ẹ reason tí mo ṣe pa. Ìyẹn ti lọ nìyẹn, má sọ̀rọ̀ lé yẹn mọ́.
But boss lady.
Ẹ Nikki, má lọ síbẹ̀ yẹn mọ́. Done deal ni, case closed. Má sọ̀rọ̀ lọ síbẹ̀ mọ́, ṣó ti yé ẹ? Ẹ gbàgbé, ó tún dá yíyá tún wá, ìyẹn dẹ̀ ti bómi lọ nìyẹn.
Kò sépè, ṣé wọ́n ti fi kú ṣèfàjẹ́ nìyẹn? Tó bá tán ayé ẹ̀ wá, á yàn bí tó ti dà. Boss lady, yàrá ìyá, kí ló ṣẹlẹ̀ kúkú sí ìyá mi?
Fẹ́ràn owó ṣá, ó ga o.
Ìyẹn kan ló ṣọ̀jú.
Àbí báwo ni?
Ẹ kò sí wàhálà, but guys, ẹ lọ relax, ẹ lọ ṣe fàájì, ní wọ́n máa gbọ́mọ kó gbọ́mọ. Nikki, gbé lára bọ̀bọ̀.
Ìyá mi, orí ẹ̀ wà bẹ́ẹ̀ gbé fún mi ní yóò sílẹ̀
Ikú.
Àti kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò torí tó bá dàgbà tán ẹ̀bọ̀ láàbà o.
Jowó lọ. Ikú ni bàbá anybody. Bàbá brand. Yé, wọ́n ṣe mọ̀ pé
Ó ní sọ pé ó ní sọ pé ìjọsọ gbélé tẹ́lẹ̀.
Ẹni odò ní sùúrù lérè tó ń gbọ́ lọ́hùn ṣògo tó bá yá sí sùúrù bá lè rí tán àwa lóhùn rogo. Àfọwọ́fúnná kan ìdúró rojọ́ òbèṣù lọ́wẹ́ olóòfẹjọ́ mátàmí sára mi dédé odò.
Gbàgbé yẹn.
Dókítà, èmi lẹ pè é sí yìí, Adépìtàn.
Okay, Mr.
Báwo lára àbúrò mi?
Calm down.
Ẹ báwo lára àbúrò mi?
Calm down, sir. Nínú gbogbo àwọn tó gbé dé hospital wa yìí, òun nìkan ló survive.
Ah, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun.
Òun nìkan ló survive. But at this moment, wọ́n fẹ́ kẹ́ kún fún àdúrà nítorí 50-50 chance ló ní.
Ẹsẹ̀kẹsẹ̀ mo ti ń gbàdúrà bẹ́ẹ̀ ṣe pè mí yẹn, mo ń lọ́bì kan ni mo yí padà ní.
Doctor, máa yẹn, ó ti come round. Máa tó wà ní emergency.
Ṣé kò ṣe àbúrò mi nìyẹn? Ah, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun.
Àníkúrá. Ọ̀pá tírín kanlẹ̀ ó kọrùn. Àníkúrá.
Rójú, Rójú, pẹ̀lẹ́, báwo ló ṣe ń fi ìsìn?
Ẹ sà, ṣé kí n má parọ́ fún yín? Láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ dókítà tí mo ń ṣe yìí, irú eléyìí ò ṣẹlẹ̀ lójú mi rí. This is indeed a miracle. Some hours ago tí mo wọ bí báyìí, kò lè sọ̀rọ̀ débi tó máa lajú.
Ẹ lè bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ṣé kò dá báyìí ni? Ẹ báwo la rẹ̀ ẹ, báwo ló ṣe rìn?
Ẹ wo àwọn people yẹn ò láwọn ò pa mí o. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ Ọlọ́run.
Ọlọ́run ṣeun. Kí ló wá ṣẹlẹ̀ sí wọ́n bá wọn drag ni? Ẹ
Mi ì bá wọn drag anything.
Wọ́n á dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Uncle, àmọ́ wọ́n ti gbowó lọ o.
Owó yẹ kó máa gbowó lọ. Ṣé kò dákọ́ gbowó lọ ju kẹ́mi ẹ̀ lọ sí ni? Ṣé bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ yìí kò tẹ́ lọ́rùn ni? Ẹ jẹjẹ ní gbogbo ilé ìlà rẹ̀ yìí.
Ẹ wo, ẹ uncle, ẹ ṣáà mi dúpẹ́ lọ́wọ́ doctor.
Ẹ Ẹ wo dókítà, ẹ ṣe gan-an, ẹ ṣe, ẹ ṣe tẹ gba àbúrò mi là.
Ọpẹ́lọpẹ́ doctor.
Ẹ need láti máa dúpẹ́ lọ́wọ́ tiwa. Iṣẹ́ tiwa làwa ń ṣe. Ìgbìyànjú lásán làwa ní. Ọgbọ́n máa kú ó máa yè ní ọwọ́ Ọlọ́run nìyẹn wà.
Ẹ wò, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó tiẹ̀ wà láyé, wà láyé. Ẹ mọ bí mi ṣe dùn.
Good afternoon.
Good afternoon, sir.
Good afternoon, doctor.
Good afternoon.
My name is Inspector Abolade Boripe from Eleko Police Station.
Okay.
Èèyàn kan tán ló involve nínú incident tó ṣẹlẹ̀ ní express tí wọ́n fi ambulance gbé wá sí ibàyí, òun ni mo wá wò.
Àbúrò mi ni, òun ni.
Gentleman, are you sure you're the one?
That's me, officer. Èmi ni.
All right. Can you just tell me how the whole thing happened?
Officer, honestly, mi ì mọ bí ó ṣe ṣẹlẹ̀. Mi ì lè sọ pé báyìí ló ṣe ṣẹlẹ̀ because everything just happened so fast.
And before the
Excuse me, sir. Excuse me, sir. As you can see, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń response to treatment ni. So gbogbo àwọn questions and answers tẹ̀ ń bi wọ́n lọ́wọ́ báyìí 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 kò necessary.
Ó máa sú mi o.
So mo máa rọ̀ yín tí ẹ bá lè padà wá maybe in some hours or bóyá ọ̀la, ara wọn ti wà dáadáa, so ẹ lè bá wọn sọ gbogbo questions and answers tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ wọn.
Ẹni ò dúró ní sùúrù lérè tó gbọ́ lọ́hùn ṣògo.
Ṣé gbọ́ sir, ẹ má bínú.
Nígbà tẹ́lẹ̀ èèyàn tẹ́jẹ̀ wà ní gbogbo ara ẹ̀ báyìí, tẹ́ tí wọ́n máa ń béèrè àwọn ẹjọ́ tí ò nítumọ̀ ẹ́.
Lọ́wẹ́ olóòfẹjọ́ mọ́tàmí sára mi dédé odò ẹni ò fáriwo ń dénú ọjà.
Oh my God. Is it?
What goes around comes back around.
Sáré ní kí n bẹ́ẹ̀ gbé juice wá, oúnjẹ máa tó jiná ṣùgbọ́n.
Ìwà lẹ́wà ọmọ ènìyàn tọ́jú ìwà rẹ̀.
Thank you. Kí tún ni máa lọ kitchen náà? O fẹ́ sọ nǹkan? Mo ṣe àwọn wò náà. Fún ẹ láti sọ pé òkè ọkọ mi ò mú bẹ́ẹ̀ kọ́kọ́ gbé juice wá náà kí n tó dáná tán. Nǹkan kan wà tó fẹ́ sọ ni. Kí ló ń ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ ọkùnrin, ọ̀rọ̀ ṣọ́ọ̀bù àti ọjà tí mo bẹ̀ sọ yẹn.
Ìyàwó mi, ṣé nǹkan mi wà lórí ọ̀rọ̀ ṣọ́ọ̀bù àtọjà tí mò ń bá ẹ sọ yìí ni? Same thing náà ló ń sọ látijọ́ yìí. Okay, máa fún mi time díẹ̀. Ṣé you understand? Because ìwọ fúnra ẹ náà mọ̀ pé ó láwọn kankan tèmi fúnra mi ń try láti sort out lórí ọ̀rọ̀ business mi now. So kàn jẹ́ kémi sáré sort yẹn, àti bá lè ti yanjú yẹn, then náà máa yanjú tọ̀dọ̀ ẹ náà, ṣó ti tán? Àbí náà kò ṣáà ń ṣe pé bóyá ebi ń pa ẹnu lé, àbí ṣé ebi ń pa ẹni àbáwọn owó tí mò ń fún ẹni ò tó?
Baby, mi ò sọ pé ebi ń pa mí.
So kí ni?
Mi ò like bí mo ṣe ń ṣe full housewife. Mo fẹ́ máa jáde, mo kí mi náà máa lọ ṣọ́ọ̀bù kí n máa tajà. Èmi mo ṣe dá jókòó sílé, mi ò like ẹ̀.
So full housewife yẹn gangan ló ń fún ẹ problem, right? Jọ, ṣé èmi tí mò ń fún ẹ lówó, ṣé mo complain ni? Ló mo kàn fẹ́ mọ̀ ni o. Because wọ́n fúnra ẹ tí ń complain sí mi sọ fún ẹ kó sú mi now. Okay, jẹ́ ká ṣe báyìí. Ṣorí week ti lọ already. Fún mi ní time díẹ̀, bóyá bí a month, tó bá wọn fi tán sìn, so màá sort ẹ out, don't worry. Kí ló tún kù?
You promise.
Ah, what now? Ṣe bí mo sọ fún ẹ pé màá ṣe? Ah, Bó tún ti ń fọwọ́ kàn mí, ṣé kò ń ṣe pé o tún fẹ́ sọ nǹkan mi?
Ṣé mi ò lè fọwọ́ kankan mi mọ́ báyìí?
Ah, no, ah, ok, òun rè. Ṣé kò mi ṣe.
Jẹ́ lọ parí oúnjẹ tí mò ń sè.
Oh my God, I love you. Stubborn.
Mr. Aderoju, honestly, I have to thank you very much for honoring our invitation. Despite the fact that you're going through a lot of pains. Yeah, like I asked the other time in the hospital. Ní ọjọ́ tí incident yẹn ṣẹlẹ̀, can you just please tell me some things that happened?
Officer, gẹ́gẹ́ bí mo ṣe sọ níjọ́ yẹn náà ní hospital bed yẹn, kíní yẹn kàn ṣẹlẹ̀, ó fast gan. Mi ò tiẹ̀ lè sọ pé bóyá nǹkan báyìí pàtó ló ṣẹlẹ̀. The only thing I can remember is mo kàn jí, mo dẹ̀ bára mi lórí hospital.
Tí mo sọ ni pé bóyá a particular vehicle, ṣe mọ̀, bóyá láti ẹ lè máa notice ẹ láti tẹ́ ti gbé owó, a particular vehicle bóyá ó kàn fún yín ní close marking. Ní tí mo ń try láti béèrè nìyẹn.
Mi ò rò bẹ́ẹ̀ o, because ọ̀nà tá a máa ń gbà yẹn, a ṣẹ̀ṣẹ̀ máa gba ibẹ̀ la máa ń gbà dáadáa. Ọ̀nà táwọn mọ́tò mẹ́rin dẹ̀ máa ń gbà náà ni. Ṣé mo pé a dẹ̀ lè sọ pé torí pé à ń gbówó lọ kí kán block ọ̀nà ká mọ́tò mi máa gbà bẹ̀ kọjá. So mi ò rò pé mo notice any strange, strange car following us, sir.
Anyway, Mr. Aderoju, owó tẹ́ ẹ gbé yẹn gangan, apart from you tẹ́ ẹ mọ̀ nípa owó yẹn, is there any other person tẹ́ lè rò pé bóyá ó mọ̀ nípa ẹ̀?
No, èèyàn kankan ò mọ̀ nípa ẹ̀. Èmi, no, èmi nìkan kọ́. Security office wa, tó bá ṣí gate, wọ́n mọ̀ pé bullion van ló ń lọ, so definitely wọ́n mọ̀ pé owó ló máa ń wà nínú bullion van. Then àwọn security details tó ń tẹ̀lé bullion van yẹn náà, àwọn náà mọ̀ pé owó ló wà níbẹ̀, so èmi nìkan kọ́ ni mo mọ̀ nípa ẹ̀. But officially, èmi nìkan náà ló yẹ kó jẹ́.
Officially, ẹ̀yin nìkan ló yẹ kó jẹ́. Ẹ̀yin náà nìkan lẹ dẹ̀ mọ̀ the particular amount of the money tẹ́ ẹ move.
Yes, èmi nìkan náà, èmi nìkan ni mo mọ̀ yẹn.
Ẹ̀yin nìkan lẹ mọ̀ nípa ẹ̀. All right. Mr. Aderoju, ṣé irú nǹkan báyìí tó ṣẹlẹ̀ yìí, ṣó ti ṣẹlẹ̀ rí?
Irú nǹkan báyìí ò ṣẹlẹ̀ rí o. No, kò ṣẹlẹ̀. But officer, tẹ́ bá rí bí mo ṣe jókòó náà, rí pé mi ò wà comfortable. I'm still on medications and in the next couple of hours, ó yẹ kí n lo the next batch of the drugs. So mi mọ̀, mi tí wà okay dáadáa.
Ẹ ò dẹ̀ ní bínú ni, ṣó ti yé yín? Ṣe mọ̀ pé as a police officer, we have to perform our own duty diligently, kò yé yín? Ìdí nìyẹn tá a fi ń láti invite yín wá síbí. But ẹ má worry, màá jẹ́ kẹ́ máa lọ for now. But tí a bá ní nǹkan kan, one thing or the other láti tún bí yín, we will know how to reach you.
Okay, sir.
Thanks for coming.
Ẹ ṣé, sir.
You're welcome.
Gbénga, Gbénga, ìwọ ni mò ń bá sọ̀rọ̀ dẹ̀ fi mí lẹ̀ sínú ilé bẹ́ẹ̀ yẹn.
Ìgbà tó ń bá mi sọ̀rọ̀, kí ni nǹkan tó fẹ́ kí n sọ? Because mo ti fún ẹ lésì ọ̀rọ̀ ńsìn. Next thing náà ni pé o kàn tún repeat same thing. Kí ló fẹ́ kí n sọ?
Èsì tó ń fún mi ò yọwọ́. Ṣó gbàgbé ni? Òun sọ fún mi pé kí n fún ẹ time ni. Kò sówó bẹ́ẹ̀.
Ok, èsì ọ̀rọ̀ yẹn rèé. Fún mi ní time díẹ̀. Kò sí nǹkan tí mo fẹ́ sọ jù yẹn lọ.
Nísòro o, the next century. Ọ̀rẹ́ ò yé mi.
Nǹkan tó fẹ́ sìn ni pé kí n lọ rob torí tiẹ̀, àbí?
Gbégbọn kó lọ jalè. Bẹ́ẹ̀ ni, tó bá ti máa fetch owó yẹn, gbégbọn yẹn kó lọ jalè.
Are you for real?
Yes.
Kí mi gbébọn kí n lọ jalè?
Bẹ́ẹ̀ ni Gbénga, ó gbọ́ mi. Ìgbà tó máa fẹ́ mi kò ń ṣe nǹkan tó promise mi lélẹ́yìí. Ó fẹ́ mi tó sọ mí di full housewife sílé.
So torí tiẹ̀ ń sìn kí n lọ jalè, tí n bá dẹ̀ fún ẹ lówó yẹn, ó dẹ̀ má gbà.
Bẹ́ẹ̀ ni, màá gbà, máa fi ṣí ṣọ́ọ̀bù yẹn torí o ti fẹ́ dójú tì mí. Mi ò dẹ̀ lè jẹ́ kó dójú tì mí láàárín àwọn ọ̀rẹ́ mi.
Ok, tó bá jẹ́ pé bó ṣe fẹ́ nìyẹn, èmi náà fún ẹ lésì tó yẹ kí n fún ẹ sìn. Lọ bá mi wá ìbọn. Make sure pé o wá face mask tí mo máa lò, tí ìwọ náà dẹ̀ máa lò. Jẹ́ kí ìbọn yẹn pé méjì. Jẹ́ kí èmi àti ẹ jọ lọ rob. No, because mi ò understand ìgbà tó wá dìdàkudà, because kò ń ṣe ìyàwó tèmi fẹ́ lélẹ́yìí. No, èmi àti ẹ jọ wà nínú lẹ́sìn torí kò ó ní ìdánwò.
Gbénga, mo dẹ̀ ń sọ fún ẹ. Gbogbo ìtọ́ sọ yóò kàn mí. Owó yẹn bó ṣe máa bá mi rí ni mo fẹ́. Ọjà mi ti ń bọ̀. Owó yẹn gangan ni mo fẹ́, Gbénga.
Owó tèmi fẹ́ fún ẹ gangan ló fẹ́?
Bẹ́ẹ̀ ni, Gbénga ò ní sùn nínú ilé yìí.
Bẹ́ẹ̀ ni o, ò ní sùn, mi ò ní jẹ́ kó fojú wo oorun.
Má jẹ́ ṣe nǹkan tí mi fẹ́ ṣe fún ẹ o. Má jẹ́ ṣe nǹkan tí mi fẹ́ ṣe fún ẹ o. Ò ń provoke mi nulẹ̀, má jẹ́ kí n ṣe nǹkan tí mi fẹ́ ṣe fún ẹ.
Gbẹ̀ngà, owó tí mo béèrè lọ́wọ́ ẹ̀ ni kò fún mi.
Yèyé, kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ jẹ́ kémi mọ̀ kí ló happen. Àdẹ̀bá yín fà á, àbá yín sọ́lá sọ ẹ pé owó ẹni rọ, kí ló ṣẹlẹ̀? Ẹ fẹ́ mi ṣe àtẹ̀mí o. Tí ó lè mi ṣe wá síbí? Ṣé àtẹ̀mí gangan mo wá wá síbí? Ogún ojú mi ni nà ó. Mo forí lakú lọ ṣe gbogbo ẹ̀ ní. Ẹ̀yin kan mọ̀ kọ́ta máa lọ ṣe lọ́hùn náà. Ẹ̀yin ò kúrò lé nà. Ẹ fẹ́ mi lówó jáde. Èmi ní ìdòwò, mo ní ìdòwò, mo ní ìdòwò. Owó tẹ́ pé kí tó gbàgbọ́ mo ti rán tán. Èmi fẹ́ ànífọwọ́ ṣe lèmi. Ànífọwọ́ ṣe lèmi. Mo ní kò fẹ́ fọwọ́ ṣe tó pọ̀ gọ̀gọ̀gọ̀gọ̀ ni ọ.
Terry, ṣé èmi lóhùn ẹ̀ ń le sí báyìí?
Bóun mi ṣe rí ni ẹ o, bóun mi tó àgàbà jọrọ owó òun mi bóyá máa ń balance ni ẹ o.
Anyway, mo understand yín. Kò kúkú ń ṣẹ́jú ẹ̀ tí ó bá ń ṣẹjọ́ wèrè Festus ẹ̀ tó yẹ pé mo lọ gbọ́ pé tó bá fún un lówó báyìí, bíi kó lọ ilé aṣẹ́wó, bíi kó lọ mọtí parẹ́, kó lọ mú gbó ni mo rò pé báwo ni wèrè ṣe máa náwó bẹ́ẹ̀ yẹn, pé kí n calm down díẹ̀ kó ná tọwọ́ ẹ̀tàn kí n tó tún pín eléyìí.
Yèyé kò kàn wá. Yèyé yẹn ò kan èmi, Festus nìyẹn. Ẹ pé owó fún oníkálukú ká lọ ṣe bó bá ṣe wà. Bó wà lórí kò rí mọ́lẹ̀, bó wà lórí kò ṣe sàrà àkókò mi kò jẹ́ kọ́ mi. Ẹ fẹ́ mi lọ́wọ́ jàre.
Terry, ó ya wèrè ni, ó mú gbóko tó débi ni, ṣé orí ẹ gbalẹ̀ ni? Níjẹ́ iwájú àwọn ta ló ti ń pariwo? O fẹ́ kú lóòyẹ̀ ni àbí báwo ló ṣe fẹ́? Irú orí burúkú wo nìyẹn? Níwájú èmi, iwájú èmi ikú. Ah, ah. Kò bá má jẹ́ wọ̀ṣà. Ó ga o. Ah, hey. Ẹ gbà mí.
Boss, respect. Wọ́n lọ́mọdé ò lè mẹ́kọ́ jẹ kó má ra lọ́wọ́. Bẹ́ẹ̀ni, Terry, mo ti gbàgbé ni. Tí kú bá ń sọ̀rọ̀, àrùn ò kí ń gbìn. Ṣé wájú yèyé ló wà tó ti ń rant tó ń pariwo bẹ́ẹ̀ yẹn? Take time ẹ o, Terry. Take it easy, kó dẹ̀ take time ẹ gidi gan. Boss, respect. I'm always loyal.
Royal, mo ṣé, mo dúpẹ́, iye ẹ pọ̀. Tó bá di next week Friday, màá get in touch pẹ̀lú gbogbo àwọn tó kù. Gbogbo wa péjọ síbi, so àá pín owó. Kò ṣe pé owó sí nílẹ̀, owó wà nílẹ̀ náà. Ah, Terry, ó ga o, kò bá má jẹ́wọ́ rárá o. Ní ohun ẹ le tó yẹn fèmí. Ah, hey, ayé ti fẹ́ parẹ́.
Ẹ mọ̀ pé èmi náà kì í ṣọmọ bẹ́ẹ̀.
Àbí òun ṣọmọ bẹ́ẹ̀ náà, ó lórí èlò gangan.
Ọ̀nà gọ́rọ̀ lọ́nà Express.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ah ah, logistically, logistically. Ṣé rí ẹni tó bá ti jẹ́ alágbára bí irú tí ṣe rí tó jẹ́ ẹkùn tagirigbira ẹ̀ níjà bíi tí báyìí, ẹ gbọ́, a gbọ́dọ̀ gbé orúkọ ẹ̀ wọ international, ká mú òyìnbó wọnú orúkọ ẹ̀. Torí ẹ̀ mo ṣe pè é ní logistically.
Portable.
Ah, in fact, mo ṣe gbọ́ pé ẹ dé láti hospital báyìí, inú mi dùn gidi pé ah, mo fẹ́ máa kíkanjú ọkùnrin, mo fẹ́ máa kíkanjú èèyàn.
Portable.
Bàbá.
Kí lẹ fẹ́?
Ẹ ṣé, ẹ ṣé fún béèrè tẹ́ bí mi yẹn. Ah, ẹ wo bí nígbà tí mo gbọ́ wípé wọ́n ní ọ̀tá àbọ̀n ó wọlé sí yín nú ṣàm, wọ́n á jẹ́ kí n mọ̀ pé irú tí Rambo, actor ìlú òyìnbó kan báyìí, actor yẹn Amẹ́ríkà ló wà, Rambo la máa ń pè. Ẹ gbọ́, àwọn ọ̀tá kan ó máa ń lò nínú fíìmù ṣọ̀ṣọ̀ṣọ̀ṣọ̀ báyìí. Ẹ gbọ́, wọ́n wá ní 21 olú ẹ̀ ló wọlé sí yín lára. Wọ́n wá lọ́wọ́ kan tẹ́ ẹ táàpù ẹ̀ nínú báyìí pàápàá, wọ́n ní tẹ́ bẹ̀rẹ̀ báyìí, ẹ bẹ̀rẹ̀ sí ya gbogbo ẹ̀ ní àwọn ọ̀tá burúkú burúkú burúkú. Ẹ a ṣe bàbá ni mò ń bá gbélé látijọ́ yìí. Ẹ wò, Ọlọ́run yọ mí o. Ẹni rírì ò dá ní àìrí o. Kálẹ̀ mi àti yín kàn pàdé street ní kákànjọ lọ níyàwá, máa bẹ́ sí yín wà láì. Ẹ bá rẹ ti sọ mí dèjò àìjẹ. Ẹ ò bí bàbá, ẹjọ́ torí Ọlọ́run, ṣé ẹnu géètì tí mo wá yìí, ẹnu géètì tí mo wá yìí, inú fún àyàfo ni o. Ṣé wọ́n pé anytime, anytime òun làwọn ọmọ òbí náà lè dé. Ẹ gbọ́, ẹjọ́ tó bá dé, mo fẹ́ kàn bá mi lọ́kùnrin. Ẹ wọ́n ti kọ́ lẹ́tà wà rí, mo gbọ́n ni. Mo sáré lọ gba àwẹ̀, mo sáré bẹ̀rẹ̀ sí lọ ráwọn afá mi, mo rí gbogbo àwọn tí mo mọ̀ nínú ọ̀ṣẹ́ Ọlọ́run. Ẹ wí àdúrà ní ìjẹ́ kan wá o, ṣùgbọ́n àìṣe mọ̀ àwọn ọmọ yẹn náà, ikú táǹtì ni wọ́n. Ó ṣe é ṣe ká dúró máa mú ọmọ tó bá yá wọn lè lọ wọlé wá, tó bá máa wọlé dé, bàbá kan bá mi lọ́kùnrin. Àwo lọ́jọ́, àwo lólùpẹ̀ náà.
Portable.
Bàbá.
Mo rò pé nǹkan gidi lẹ tiẹ̀ fẹ́ bá mi sọ ni. Kí là ń sọ, kí lẹ̀ ń sọ? Èmi fúnra mi gan rò pé mo ti kú ni. Ọlọ́run ló yọ mí o. Kò sí nǹkan kan tí mo ní lára o. Bó ṣe ṣẹlẹ̀ gan kò yé èmi fúnra mi.
Ẹ jẹ́ ká kí Jésù kàkà náà bí Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run gbé iṣẹ́ ilé Jésù lọ́wọ́, ó pín fáwọn èèyàn, àwọn èèyàn ń tẹ̀lé.
Ọlọ́run gbé iṣẹ́ ìlànà bí mo mọ̀ lọ́wọ́, a bẹ̀rẹ̀ sí kírun. Tó bá yẹ báyìí ní kílẹ̀ máa wá ṣe ìtẹ́yìn tó wá ní tó yẹ kẹ́ túlẹ̀, ẹ má ẹ gbọ́dọ̀ gbélé lọ òde òde ọ̀run ìwárọ̀gbọ̀n kò ṣeé gbé lọ o. Torí tọ́lọ́run ẹ bù fún mi kí mi náà bù fáwọn èèyàn káwọn Yorùbá yé kú. Ṣé ẹ mọ̀ ni? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, torí Ọlọ́run. Òbẹ́lẹ̀ àbá ti ṣí sàǹdí ni àwo ti ráwò, mo ti ráwò lójú yín bẹ́ẹ̀ ṣe wà yìí. Bàbá. Bàbá ayé gbà mí, ọlọ́mọ má ṣe yùn mí nù o. Bàbá ayé gbà mí o, ọlọ́mọ má ṣe yùn mí nù o.
Ṣé ẹ believe in superstition ni? Superstition ni gbogbo ẹ wò. Ṣe bí ojú bandage mi ṣe lélẹ̀.
Abẹ́ ni ibi tó ti yọ ọ̀tá nísìnyí, ẹ̀yin ti ba ayé ọ̀tá tó wà mẹ́, ẹ ti ba ayé ẹ̀jẹ̀ spiritually, medically ló dẹ́kun. Kí wọ́n treat ẹ̀, wọ́n tàyàn lọ́fà, wọ́n ti ba ayé ọ̀fà yẹn jẹ́ spiritually, lẹ́yìn yẹn medical ló dẹ́kun.
Ah, bàbá ọkọ mi.
Aunty.
Ẹ gbàdé ma.
Portable.
Yes ma.
Ìwọ ló ń kí bàbá ọkọ mi company.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, àjọba ni.
Ẹ mo kàn ní kí n gba Mo ní kí n gba fresh air díẹ̀ ni ma.
Mo ti search gbogbo inú ilé mi rí yìí. Oúnjẹ yín ti ready.
Oh, okay. Ṣé sẹ̀mó lẹ ṣe?
Mo ṣàbà yín ṣe something light ṣá.
Ṣe bó bẹ́lẹ́ torí nǹkan tó lè ò ti lè kọjá lójú kìíní o.
Portable.
Ẹ fi mi sọ́kàn.
Jésù ní kẹ́ dì mú.
Mo gbọ̀n. Ẹ fi mi sọ́kàn ṣe gbọ́. Ní àti wọ́n sọ̀rọ̀ kan ni. Yes ma. Ẹ kẹlẹ́ ma. Ìran Yorùbá burú o. Ìran Yorùbá burú o. Ah! Ah, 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 ah. Báwo làwọn èèyàn ṣe rí báyìí? Ọlọ́run gbé ẹ̀sìn gbàgbọ́ lé Jésù lọ́wọ́, ó dẹ̀ gbèdé, ó pín fún gbogbo àwọn aráyé, wọ́n ṣe kiri. Ọlọ́run gbé ẹ̀sìn mùsùlùmí, ìran tá à ń kílẹ̀ ní, ó gbé lára mùsùlùmí lọ́wọ́. Adànkírun. Ṣé tó bá yẹ pé òun náà lọ́wọ́ gbé yẹn fún, ṣé ó máa gbé fún yàn? Òun nìyẹn, agbára lónìí, ògùn lónìí, ewé lónìí lọ́wọ́ yìí, kò lè dé àti fún yàn. Ah! Tó bá dẹ̀ pé ṣíjú kàkan, ọmọ Yíbò ló wá bá àwọn náà bí agbọ̀nrọ̀bà o, àwọn náà go bank o, àwọn náà go rob o, àwọn when they shoot me o, make you no catch me o, if you catch me o, make you no harm me o, àwọn náà dey kill anybody o. Mo máa mú fún lẹ́sẹ̀kẹsẹ̀ ni o, Adégbòwó, òun rè tájọ jẹ́ náà Yorùbá kó mú nǹkan fún mi kí n dọkùnrin. Àwọn oníṣàbí agbègbè ọ̀kadà wọn try gan àwọn aólẹ̀ ògèdègbè agbógungbòrò.
Ọ̀nà gọ́rọ̀ lọ́nà express. Tó bá fẹ́ gba kọ̀rọ̀, o lè já sádò. O lè dẹ́dẹ́, o lè dábùjá. Ẹni mọ̀nà ló ń tọ̀nà ààyè. Kò sábùjá kan lọ́rùn ọ̀pẹ. Àlọ́ àlọ́, àbọ̀ àbọ̀. What goes around comes back around. Ìwà lẹ́wà ọmọ èèyàn, tọ́jú ìwà rẹ̀. Ilé làpò tí ń jókòó dèdí o. Àníkúrá. Ọ̀pá tírín kanlẹ̀ ó kọrùn. Àníkúrá. Àrọ̀ àrọ̀ lé ẹ lórí. Àníkúrá. Lọ́wẹ́ lọ́wẹ́ nílùú Àgídìgbò. Àníkúrá. Àti kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò, torí tó bá dàgbà tán o, ẹ̀bọ̀ lágbà o. Kò sẹ́ni fẹ́ láwọ́ ẹ̀jẹ̀, gbogbo èèyàn fẹ́ láwọ́ òyìn. Ẹni ò dúró ní sùúrù lérè tó ń gbọ́ lọ́hùn ṣògo. Tó bá yá tí sùúrù bá lèrè tán, àwa lówùrógó. Àfọwọ́fúnná kan ìdúró rojọ́, òbèṣù lọ́wẹ́, olóòfẹ́jọ́. Mátàmí sára mi ìdèdè odò, ẹni ò fáriwo ń dénú ọjà. Àlọ́ àlọ́, àbọ̀ àbọ̀, what goes around comes back around. Ìwà lẹ́wà ọmọ èèyàn, tọ́jú ìwà rẹ̀.
Ọ̀gá náà
Gọ́rọ̀ lọ́nà express.
Ọ̀gá náà boss. Ah, ọ̀gá, kí ló ṣẹlẹ̀?
Portable.
Ẹ̀ ń ro nǹkan ni.
Ẹ má bínú. I'm just lost in thought.
Ah, ah, ẹ wá bí o, bírú yín kọ́ o, bírú yín kọ́ o. Ìrònú kí lẹ̀ lò? Báwo ni ìbá ṣe jẹ́ nílé ayé yìí? Ṣé rí nǹkan ayé yìí ó ṣe gbé sẹ́mi? Tó bá kì í jẹ́ tinú ayé tá a wà yìí o, ayé asán òfo yìí o, ìmúlẹ̀mọ́fo, vanity upon vanity. Tó bá sì jẹ́ tayé yìí, èmi ò lè advise anybody kò gbèrò sọ̀kan, gbé ayé èrò sọ̀kan. Whatever the case may be, àtòhùn kó jẹ́. Tó bá sì ń jẹ́ tinú ayé yìí ni o, ń tẹ́ nítorí ẹ̀ ní ronú, ẹgbàá ti. Ìrònú ṣọ́ọ̀tì ẹ̀mí èèyàn ni. Ẹ wò, bí èèyàn bá lè kọ 120 láyé yìí, bí ìrònú bá pọ̀, tó bá ronú tó ronú, mo fọlọ́ búra fún yín, á ṣọ́ọ̀tì sí 80. Bàbá, ó lè ṣọ́ọ̀tì sí 60. Ẹ dẹ̀ ń ṣẹ́ni tí wọ́n gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí. Ẹ ṣẹ́ni tí wọ́n gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má ro anything. Ah, ìrònú òmu ní gbádùn òun mú yàn gbẹ ni.
Ẹ gbọ́ tán ní ìrònú kí mú ní gbádùn ó mú ní gbẹ̀ni. Súnmọ́ mi kò parónú ti jẹ́ kájọ jó. Súnmọ́ mi kò parónú ti jẹ́ kájọ ṣeré. Gbẹ̀ngà Adébóyè ló sọ bẹ́ẹ̀ gbà yé wọn. Bàmú ìdí níbi lò àwọn owó ṣoṣoṣoṣo ọwọ́ inú ayé yan ni. Ayé kì í ṣàyèrè. Bàbá ló sọ bẹ́ẹ̀. Kí bàbá tó lè sọ pé ayé kì í ṣàyèrè, ó yé wọn, wọn bá tọ Ọlọ́run débẹ̀ ni. Ó yà fọrí ìlú gangan ṣàyèrè láyé. Kòròfo lásán lásán. Ẹ wo bí, whatever the case may be, I have spoke it earlier. Ó ti yé yín. Ẹ má gbé sọ́kàn, ẹ má gbé sára. Ẹ wo kójóbìnrin lẹ fẹ́fẹ́ tẹ́yà tóbìnrin yẹn tẹ́jọ́ ń sọ̀rọ̀ tó ń dáwọ́rú, tẹ́ bá ti bá sọ tó bá ti ní òun ò fẹ́, ẹgbẹ́ ìjùlẹ̀. Kó jẹ́ mọ́tò lẹ fẹ́ rà, tẹ́ bá ti bẹ̀ wọ́n pẹ̀lú iye tẹ́ ní, tó bá ti rí àwọn ò lè tà fún yín, ẹgbẹ́ ìjùlẹ̀. Kẹ́ẹ̀dé ẹ́mbáàsì tẹ́ fẹ́ lọ sí Amẹ́ríkà, tó bá ti sọ pé àwọn òfin ní físà, ẹgbẹ́ wọn jùlẹ̀ kẹ́ kúrò mbẹ̀ ṣọ́rọ́ yan ni. Ah, ó dọ̀wọ́ yín o, bóyá jẹ́ nìyẹn o.
Portable.
Bàbá.
Ṣé ẹ ní nǹkan kan tẹ́ ẹ kó síkùn yín tó jẹ́ pé ó kàn máa ń gbọ́rọ̀ yẹn jáde every time láì tẹ̀ ronú, láì ní sùúrù, tó kàn máa gbé jáde tẹ̀tẹ̀tẹ̀tẹ̀tẹ̀?
Ẹ má bínú, ṣe mo sọ nǹkan tí kò dáa ni? Ṣé ọ̀rọ̀ tí mo sọ bá ti ilẹ̀ mọ́ àbí? Ẹ wo bí tó bá pẹ́ tẹ́fẹ́ mọ̀ nìyẹn. Ẹ wò, èmi kàn jọ ọmọ ọgbọ́n ni o. Èmi kàn jọ ọmọ ọgbọ́n ni o. Mi ò gbẹyẹ mi, mi ò gbẹga mi, kò sí tí mo gbé mi. Èwo ló máa ń rojọ́ lóko? Ìbáka mi ń gbé mi, mi ò máa wo kó. Kò sí tí mo mọ̀ ní gbogbo ẹyẹ ẹlẹ́jọ́.
Portable.
Bàbá.
Ẹ máa lọ sẹ́nu iṣẹ́ yín.
Ok sir.
Ẹ ṣé.
Ẹ sà, àwọn jíǹsì tẹ́ máa ń fún mi tí máa ń lọ kọ́ọ̀tù nínú ìgbà tó ti wà lẹ́ o.
Ọ̀nà gọ́rọ̀ lọ́nà express.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ má gbàgbé top náà pẹ̀lú ẹ
Ah, Portable.
Kí n rán yín létí ní sà.
Ẹ máa lọ sẹ́nu iṣẹ́ yín.
Ẹ sà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣé rí bàtà tẹ fún mi last year? Ṣé rí ìyẹ̀wò mo ṣẹ̀ṣẹ̀ lọ.
Portable.
Sà.
Ẹ máa lọ sẹ́nu iṣẹ́ yín.
No problem.
Kò sábújá kan lọ́rùn ọ̀pẹ. Àlọ́ àlọ́, àbọ̀ àbọ̀. What goes around comes back around. Ìwà lẹ́wà ọmọ èèyàn, tọ́jú ìwà rẹ̀. Ilé làpò tí ń jókòó dèdí o. Àníkúrá. Ọ̀pá tírín kanlẹ̀ ó kọrùn. Àníkúrá. Àrọ̀ àrọ̀ lé ẹ lórí. Àníkúrá. Lọ́wẹ́ lọ́wẹ́ nílùú Àgídìgbò. Àníkúrá. Àti kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò torí tó bá dàgbà tán o.
Boss, ìtẹ́ ẹni ká kó gbogbo owó kúrò nílé yìí ká máa gbé bọ̀ ń bíbá ẹ̀. Màámi, ah, igbó leléyìí náà, kí là ń ṣe ń bíbá ẹ̀?
Kò yé ẹni, àtòyè ẹ gbé jáde.
Na you talk am o.
Lọ́wẹ́ olóòfẹjọ́ wọ́n sá mi sára mi dédé odò ẹni ò fáriwo dénú ọjà. Àlọ́ àlọ́, àbọ̀ àbọ̀, what goes around comes back around. Ìwà lẹ́wà ọmọ èèyàn, tọ́jú ìwà rẹ̀. Gọ́rọ́ lọ́nà express. Gọ́rọ́ tó bá fẹ́ gba kọ̀rọ̀ ó lè já sádò. Gọ́rọ́ ó lè dẹ́dẹ́ ó lè dábùjá. Gọ́rọ́. Ẹni mọ̀nà ló ń tọ̀nà ààyè. Ilé làpò tí ń jókòó dèdí o. Àníkúrá. Ọ̀pá tírí kanlẹ̀ ó kọ̀rọ̀.
Boss, I'm almost done.
Àníkúrá. Àrọ̀ àrọ̀ lé ẹ lórí. Àníkúrá. Lọ́wẹ́ lọ́wẹ́ nílùú Àgídìgbò. Àníkúrá. Anikura. Anikura. Ọ̀nà gọ́rọ̀ lọ́nà express. Tó bá fẹ́ gba kọ̀rọ̀, ó lè já sádò. Ó lè dẹ́dẹ́, ó lè dábùjá. Ẹni mọ̀nà ló ń tọ̀nà.
Kí ni mo fẹ́ ṣe báyìí o? Àwọn tó pẹ̀lẹ́ ti bàbá mi lélẹ́yìí, àbójú mi tọ́ mi jẹ. Òun ni.
Ọ̀daràn olè o.
Ẹ wọ́wọ́,
Must not go scot free. No, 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 no.
Àti kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò, torí tó bá dàgbà tán o, ẹ̀bọ̀ lágbà o. Kò sẹ́ni fẹ́ láwọ̀ ẹ̀jẹ̀, gbogbo èèyàn fẹ́ láwọ̀ òyìn. Ẹni ò dúró ní sùúrù lérè tó ń gbọ́ lọ́hùn ṣògo. Tó bá yá tí sùúrù bá lérè tán, àwa lòun rógo. Àfọwọ́fúnná kan ìdúró rojọ́, òbèṣù lọ́wẹ́ olóòfẹjọ́. Mátàmísára mi ìdèdè odò, ẹni ò fáriwo ń dénú ọjà. Àlọ́ àlọ́, àbọ̀ àbọ̀, what goes around comes back around. Ìwà lẹ́wà ọmọ èèyàn, tọ́jú ìwà rẹ̀. Gọ́rọ́ lọ́nà express.
Yeah, I'm listening. Are you telling me that you are very sure of what you're saying?
I'm very sure, sir. I'm very, very sure. Mi ò lè parọ́ fún yín. Mo rí wọn pẹ̀lú ojú mi kòrókòró méjèèjì báyìí.
As in, you are very sure?
I'm very, very sure. 100% sure.
Yes, no problem. And Officer Sheni! Officer Sheni! Okay, get your boys and let's go.
Portable. Portable.
Sir.
Jọ wá. Báwo ni? Jọ, ṣé o kófìrí Rójú látànà yẹn rárá tọ́?
Irọ́, lẹ́yìn pé wọ́n jáde, mi dẹ̀ ti rí wọn.
Kò padà wá lánàá yẹn all through?
Rárá.
Pẹ̀lú bí mo ṣe jáde yẹn náà, kò wálé lọ́sàn-án.
Mi rẹ̀ ń tó jọ wọn.
Kí ló ń ṣe bọ́ọ̀yì tó ń ṣe báyìí? Kò kí ń rìnrìn báyìí náà. Mo ti ń pe nọ́mbà ẹ̀ títí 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 látàná yẹn tí mo fi jáde, tí mo tún fi wọlé lálẹ́ àná yẹn, kò fún nọ́mbà ẹ̀ ò lọ.
Ẹ sà, ẹ mọ̀ pé nígà ni wọ́n.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Nígà.
Ní?
Nígà ni wọ́n.
How pay? Ah, come on, foul language nìyẹn now. You don't use that for fún èèyàn ẹgbẹ́ ẹ̀.
No, foul kọ́ o. Ẹ̀hún àwọn nígà, àwọn boys ni, àwọn ọmọ òde òní. Àwọn pé ayé àtijọ́ ń gbà tẹ̀yìn ṣe nígà, àwọn ṣòkòtò bílì láì lẹ́ máa wọ̀ tí àárín máa tírín, tẹ́ máa gbé àwọn suit àbí kí ní tó máa tight yín mọ́ bọ́ ń sìn nígà, ẹ̀wọ̀n àwọn nígà, nígà, èmi náà fẹ́ ṣe nígà bọ̀.
It's okay, it's okay, it's okay.
Àwọn boys ni nígà.
Mo bèèrè lọ́wọ́ ni kò dá mi lóhùn. So kò wálé rárá lánàá yẹn?
Mi ò rẹ́gùn tó ń jáde Mi ò rẹ́gùn tó ń jáde.
At all. Kí ló ń ṣe bọ́ọ̀yì tó ń ṣe báyìí náà? Kò dẹ̀ kí ń rán àwọn rìn báyìí. Tó bá fẹ́ jáde gan tẹ́lẹ̀, ó máa ń pè mí, ó máa ń sọ fún mi pé ọjọ́ báyìí báyìí, ibi báyìí náà òun lọ. Ó kàn déédéé lọ lánàá yẹn, látàná yẹn kò dẹ̀ padà wálé.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀ sà, ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Ṣé rí àbúrò yín bọ̀dà Rọ́pò wọ́n ṣe wá yẹn, wọn kì í ṣe ọmọ kékeré o. Ṣó ti wọn ṣe ọmọ kékeré, kò sẹ́ni tó fẹ́ jù wọ́n sápò, kò sẹ́ni tó fẹ́ jí wọn gbé, àfi táwọn bá tún máa jí yàn gbé. Ṣó ti yín? So ẹ má bẹ̀rù nípa àárín wọn, wọ́n ṣe lọ yẹn sà, wọ́n máa bọ̀.
Anyway, mo fẹ́ jáde, jẹ́ n wá.
Ó dà sà. Lọ́sọ̀ gùdọ̀ kì í ṣe obìnrin. Wọ́n ṣe obìnrin, ẹ má worry. Débi táwọn àṣọ kan máa lóyún, ẹ jẹ́ bá yín sí gate. Àwọn lè fọ́ wọn lóyún, àwọn ló lè punch anybody kó yín rẹ̀.
Yeah, hello.
Ọ̀nà gọ́rọ́ lọ́nà express. Tó bá fẹ́ gba kọ̀rọ̀, o lè já sádò. O lè dẹ́dẹ́, o lè dábùjá. Ẹni mọ̀nà ló ń tọ̀nà ààyè. Kò sábùjá kan lọ́rùn ọ̀pẹ. Àlọ́ àlọ́, àbọ̀ àbọ̀, what goes around comes back around. Ìwà lẹ́wà ọmọ èèyàn, tọ́jú ìwà rẹ̀. Ilé làpò tí ń jókòó dèdí o. Àníkúrà. Ọ̀pá tírín kanlẹ̀ ó kọrùn. Àníkúrà. Àrọ̀ àrọ̀ lé ẹ lórí. Àníkúrà.
Hello, officer.
Lọ́wẹ́ lọ́wẹ́ nílùú agídí.
Báwo ni o?
Okay, sir.
Ẹ̀hẹ́n, mò ń gbọ́ ẹ.
Ẹ sà, mo ní kí n má pè yín lórí fóònù pé kí n wá bá yín nínú ọ́fíìsì ọ̀dọ̀ yín ni sà. Because mo try láti check yín láàárọ̀ yẹ tí ọ́fíìsì ni mo ṣe sáré jáde. Ó ní mo ṣe ní kí n wá bá yín bóyá tá a bá pàdé lọ́fíìsì kí n lè sọ fún yín sà. Ó dà pé obìnrin Aníkúrà yẹn commit suicide ni sà.
Àfọwọ́fúnná kan ìdúró rojọ́, òbèṣù lọ́wẹ́ olóòfẹjọ́.
Yeah, ó dà kó parẹ́ sínú cell.
Are you telling me wípé woman Aníkúrà yẹn ó parẹ́ sínú cell?
Àbọ̀ àbọ̀.
Ah, no, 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 no. This is terrible. Ah, no. Eléyìí lágbára díẹ̀. That means a ń láti kọ report lé lórí nìyẹn o. Ah, ó para ẹ̀.
Yes, sir.
Èmi fẹ́ máa bọ̀ lọ́fíìsì báyìí, ṣé ká pàdé sà?
Okay, má worry. Èmi náà ti ń bọ̀ ní ọ́fíìsì, but tí n bá dé ọ́fíìsì máa pè ẹ́, má worry, máa pè ẹ́.
All right, all right.
All right, take care. Ah!
Àrọ̀ àrọ̀ lé ẹ lórí. Àníkúrá. Lọ́wẹ́ lọ́wẹ́ nílùú Àgídìgbò.
This is wonderful.
Àníkúrá.
Sísè ó para ẹ̀.
Now tell me, how did you get yourself involved?
Officer, mo ti sọ kíní fún yín times without number. Mi ò personally get ara mi involved. Tèmi ni accountant company wa. So, a lọ gbé owó kan lọ́fíìsì tá fẹ́ disperse fún àwọn clients kọ̀ọ̀kan ní àwọn robbers attack wa tó dẹ̀.
Shut your mouth! What the fuck are you telling me? Àwọn people yẹn attack yín, wọ́n rob yín, gbówó lọ. Àbí o connive pẹ̀lú àwọn tí wọ́n attack yín láti stage robbery, láti gba owó company yín? Is that not so? Okay, look at yourself. You know you are vibrant, very young and educated. Did you think you deserve this kind of life? You don't deserve it. Now tell me the truth. The whole truth. What happened?
Actually, woman tó jẹ́ leader wọn, Anikura náà ń pè, and a dẹ̀ jọ agree pé 30% owó yẹn ní tọ̀dọ̀ mi. Ó ní 25, but èmi ní pé ká round it up sí 28%.
So, èló ló ti gbà bẹ́ẹ̀?
Ah, mi gbà kankan o.
Shut up your mouth! Ìṣèpá sọ pé ò tí gbà kankan. You connive with people, you rob your company. So what do you stand to gain? That was pé ò tí gbà kankan. Kí ló gbé ẹ lọ hospital gangan?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìgbà tí wọ́n wá rob wa, nǹkan rí pé wọ́n shoot me, mo dẹ̀ bára mi lọ hospital. So later mo discover pé wọ́n fẹ́ put me out of the deal ni wọ́n ṣe fẹ́ pa mí. So later tí mo wá meet hitman wọn, Terry, ìgbà tí yẹn náà bá mi sọ̀rọ̀, tó náà, òun náà discover pé woman Anikura yẹn ò tiẹ̀ fẹ́ fún ẹnì kankan nínú wọn ní share rárá ni wọ́n ṣe lọ arrange bí wọ́n ṣe pa Gbénga ńgbà yẹn. So ìgbà tí mo wá kúrò lọ hospital, mo padà lọ sí den wọn láti lọ confront Anikura fúnra rẹ̀. Later ló arrange àwọn tí wọ́n ní kó lọ pa mí sá.
Ó di operation kelo báyìí ló ti lọ bá wọn ṣe?
Mi ò bá mi tẹ̀lé wọn lọ robbery o. Honestly, ẹ lè béèrè lọ́wọ́ uncle mi yẹn gan sir. Mi tẹ̀lé wọn lọ robbery sir.
Ṣé o mọ̀ pé Anikura tó ń sọ yẹn ó ti kú sí cell?
Ah. Anikura kú sir.
Ó ti kú.
Ẹ sir, wọ́n máa sọ pé ikú kankan ò lè pa ni, ikú kankan ò lè pa Anikura ni sir.
And let me tell you something. Do you know the gravity of what you just did? Ṣé o mọ̀ gravity ẹ̀ṣẹ̀ tó ṣe? Eh? And you know the consequence. Because nínú operation yẹn, o mọ iye àwọn ọlọ́pàá tó kú, abẹ́ẹ̀kọ́?
It was not part of the plan, sir.
That was not part of the plan. But our men died. Hmm? And the consequence is either life imprisonment or death sentence. Yes.
Officer, ẹ jọ̀ọ́ sir, man to man. Ẹ jọ̀ọ́, anything tẹ́ bá lè ṣe láti yọ mí kúrò ní mess yìí, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Man to man, kò sí nǹkan kan tí mo lè ṣe than kó lọ fèsì ilé ẹjọ́. O ti gbọ́?
Ọ̀gá ọlọ́pàá, gbogbo àlàyé tẹ̀ ń ṣe fún mi lórí fóònù lẹ́ẹ̀kan yẹn kò fi taratara yé mi.
Ẹ má dára yín láàmú sá. N tí èmi torí ẹ̀ pè yín lórí fóònù yẹn, tó bá ti mú ẹni yẹn dé, ẹ̀yin fúnra ara yín ẹ fojú ara yín rí.
Mọ́sà.
How are you?
Rójú. Ah, Rójú, kí ló ń ṣe mí báyìí? Dá mi lóhùn, kí ló ń ṣe mí? Ẹ.
Mr. Adepitan, Rójú táwa mú rè.
Ah, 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 irọ́, ah, irọ́, ẹ dà pé ẹ tí ì really get ẹ. Ṣẹ́rẹ́ ni tẹ́yìn mú yìí? Eléyìí ẹ jẹ́ mí nìyí. Rójú ni, àbúrò mi gangan ni.
Mr. Adepitan, ṣáà pé mo sọ fún yín náà lórí fóònù, ẹ believe mi. Mo tún sọ fún yín lọ́wọ́lọ́wọ́ báyìí wípé ẹni táwa arrest nìyí, ẹ tún sì ń sọ pé kò lè possible. Wẹ́ bóyá kẹ̀dẹ̀ jẹ́ ká mọ̀ wípé ẹ ò mọ̀ rí.
Rójú, jọ ń torí Ọlọ́run, sọ fún mi pé nǹkan tí ọ̀gá ọlọ́pàá ń sọ yìí pé irọ́ ni. Wo ojú mi dáadáa kó sọ fún mi pé irọ́ ni.
Èmi ni mo ṣiṣẹ́ yẹn.
We give them Shina Peters. Baby, bend down your waist, the body need you lo, lo, lo. Anywhere we enter, we give them Shina Peters. Baby, bend down your waist, the body need you lo, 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 lo. Gbẹ́sẹ̀, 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 gbẹ́sẹ̀.
Ṣókìlà èèyàn Ṣínà Peter. Ṣàbẹ̀là wọlé náà ṣan Peter. Ọmọ ológo wọlé pẹ̀lú Bentley. Rọra tẹ jẹ́jẹ́ máa gently. Gbé Bukitọ́lá ní pẹ̀lú Becky. Oríyá mi jẹ́ mọ́ lọ lébi tí Messi. Ṣọ́rí oyè wọn lẹ́ Shakira. The way you dey want my Shakira. Baby, I wanna spend my dollar. Baby, I wanna turn you to my lover, lover. Shawty to buy like Rihanna. I got a big thing anaconda. Too much magic, she no better. I gonna spend you my dollar. 90, 90, 90, 90, 90, 90, 90. Now we ballin' tonight.
Anywhere we enter, we give them Shina Peters. Baby, bend down your waist, the body need you lo, lo, lo. Anywhere we enter, we give them Shina Peters. Baby, bend down your waist, the body need you lo, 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 lo. Gbẹ́sẹ̀, gbẹ́sẹ̀.
Àníkúrá.
Àrọ̀ àrọ̀ lé ẹ lórí.
Àníkúrá.
Lọ́wẹ́ lọ́wẹ́ nílùú Agídìgbò.
Àníkúrá.
Confirm ni o.
Ó pọ̀ yẹn yẹn. Ìwọ náà.
Màmá òòṣà ńlá, ẹni kò mọ̀, ẹni mọ̀ òkú, òòṣà ńlá tó ń yọmọ lẹ́yìn ìyá ẹ̀ láyọ̀.
Màmá màmá ló ké sí ẹ. Mo gbé fún ẹ wá.
Ó ọ̀rọ̀ yọ ẹ o. Àtàpèsè ló lọ mọ́fò wá ni bó ṣe dúró ló ṣe máa gbiná.
Lẹ́sẹ̀kẹsẹ̀ káyipẹ́ lọ ṣe bí wèrè kan ní báyìí, ó máa gbiná yóò báyìí sínsìn ni kò yí ẹ. Àwọn yẹn náà ti lọ, ẹ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀. So ẹ̀yin guys, nígbà tá a ti rí i pé iṣẹ́ tó mú wá genuine ni, lẹ́yìn ká béèrè lọ́wọ́ ẹ̀ bá ṣe máa gbé gbogbo ìgbésẹ̀ yẹn. So báwo la ṣe máa lọ, báwo la ṣe fẹ́ wọlé, àsìkò ní ká débẹ̀, báwo la ṣe máa gbà gbogbo àwọn direction tá a máa gbà wọlé, ṣó ti yẹ, báwo ló ṣe máa jẹ́?
Ẹ mo ti sọ fún wọn tẹ́lẹ̀ náà pé ẹ ṣe rí owó tá à ń sọ yìí, owó ẹ̀gbọ́n mi ni. In fact, ibẹ̀ lèmi náà ti ń ṣiṣẹ́, èmi gan la accountant ibẹ̀. So bí gbogbo ẹ ṣe máa lọ, mo máa mọ bí mo ṣe máa ṣe arrangement yẹn.
Ṣọ́dẹ̀ di alójú gbogbo tó ń sọ yìí àbí ó jẹ́ lójú? Sórí blueprint gan ni yà á bè lọ́wọ́ ẹ yẹn o. Má lọ fọ́nbù o, má lọ yá wẹ̀rẹ̀ o, tó bá dé kí rẹ̀ ṣí ẹ, ṣó ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni, I'm sure of that man.
Wo ọ̀gbẹ́ni, o fẹ́ gbọ́, má lọ mú gbẹ́lẹ̀ o. Ẹ̀hẹ́n, má lọ sọ pé òun mú gbẹ́lẹ̀ fáwa, kò sí yẹn fáwa o, ó ti yẹ kó má lọ fi yọ̀jọ́ bẹ́ẹ̀ o. Gbogbo nǹkan tó ń lọ ní kíni òun làwa ń rí káàkiri, ó gbà bó gbọ́, bá lọ fakọ sí lásán, ee pèpè rí pèpè ó lọ ń tiẹ̀.
Ṣé o ti gbọ́ gbogbo nǹkan tí gbogbo wọn sọ fún ẹ? Torí tó o bá lọ fọ́nbù, ó máa tọ́ǹbù ni o.
Ọ̀gá mi ní apá àti
So ẹ̀yin guys, ẹ ká lọ máa jìrà lẹ̀ torí eléyìí pọ̀.
Ó pọ̀ yẹn yẹn.
Tẹ bá ń gbọ́, ó pọ̀ létí.
Ó wúwo lọ́wọ́.
Ó dún létí. Ẹ lọ múra lẹ̀. Ó tún wá máa lè jò yẹlá yẹ. Ó ṣe ìwọ tí mi fi ṣeré, wọn ò mọ bí mo ṣe jẹ́ gbòòrò.
Ẹ wo òun rè wọn ìgbédé ni o, òun rè wọn ìgbédé ni o, wọn ò gbédé ní ìsinyìí o, kíákíá ni wọn ò gbédé. Ẹ̀yin ìyá mi ọ̀sáré mọ́ fẹ́ òjijì mọ́ dẹ́. Ẹ̀yin àtòríjàpá àtẹ̀dọ̀jọ̀wù àtinú òróǹro jẹ̀ fún òṣòlò sálọ sálàǹsóló wẹ̀ nù omi sálọ sálọ ẹ̀yin òtítì rírí oníbòsí òru ọdẹ ní sápò yorù àrọ̀ nìmọ̀jà sápò yóò oògùn. Ẹ bá mú kinní ọ̀hún wá, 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 ẹ mú wá, ẹ mú wá. Wọ́n ti mú dé, wọ́n ti mú dé. Ọ̀gìnìtì bẹ̀rẹ̀ ẹ̀jẹ̀ ikú fadọ́ dúdú bojú òsìkà fọwọ́ ara ẹ̀ dáre nù. Àtúntò rọrọ pàwọ́rọ̀ àlọ́jà kékeré ló bá fún ní ìrere ẹyẹ olójú àrán. Ọ̀sàrìmọ̀fìà tó kó bọ̀ òun láwo èèyàn mẹ́fà òun tẹ́po mẹ́fà ó pàdé òun epo mẹ́fà lọ́fà àgùn bẹ́bẹ́ lẹ́sẹ̀ ògbèjì ojúnà mẹ́fà. Ọ̀nà tó rọ àkọ́kọ́ igbó efele, ọ̀nà kejì igbó ọbamakun, ọ̀nà kẹta igbó àdàmúlára, ọ̀nà kẹrin igbó ayé, ọ̀nà karùn-ún igbó abiyamọ, ọ̀nà kẹfà igbó tí wọ́n ti ń yára wọn lẹ́nu. Àwọn mẹ́fẹ̀ẹ̀fà náà ni wọ́n dúró yìí o, orógbó wàrẹ̀fà wọn rèé. Ẹgbọ́n gèjè kó fún wọ kó fún wọ kó fún ẹ̀tọ́ pinpin ẹ̀ mọ́ra yín lọ́wọ́, ó gbọ́dọ̀ kárí báwọn. Wọ́n ní kó parí ẹ̀. Wàyí ìmọ̀lẹ́ ti wà láàrin yín nù, ṣẹ̀ṣì máa kó lórí yín ló ní kí n tún yín mu, ló ní kí n tún yín dira fún, mo sì gbọ́dọ̀ ṣèyí gẹ́gẹ́ bí àdéhùn láàrin èmi rẹ̀. Ẹ má dára yín o, ẹ má dára yín o. Níjọ́ tí eégún bá dalẹ̀ lásán ká lójú eégún láì wọ̀gbàlẹ̀, níjọ́ tó sà bá dalẹ̀ ní gbogbo ayé kọ̀yìn sóòsà, ayé ò ní kọ̀yìn sí yín o. Sọ̀rọ̀ mi yé yín báwọn, ẹ gbọ́dọ̀ dalẹ̀ ara yín o, ẹ bọ̀ra yín lọ́wọ́ báwọn, ẹ bọ̀ra yín lọ́wọ́ báwọn.
Báwo? Má bínú pé mo pẹ́ díẹ̀. Wo, mo mọ̀ pé inú ń bí ẹ, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ òun. Gbogbo nǹkan tẹ́ẹ̀dá bá fẹ́ ṣe láyé, ó gbà sùúrù o. Àgàgà tí ọba ń bá ẹni tó jù lọ tayò, èèyàn nílò ọgbọ́n àti ìmọ̀ pẹ̀lú òye. Sórí ọ̀nà tí wà àti G-Money tẹ́ fẹ́ gbé ìgbà yẹn, ọ̀nà tó tọ́, ọ̀nà tó dáa ni. Ṣùgbọ́n àìfarabalẹ̀ Gbénga ló yẹ kó fi kú ṣe fàjẹ́. Èèyàn máa ń ṣe sùúrù ni o. Wá farabalẹ̀ kó wá gbọ́n nǹkan tí mi fẹ́ sọ. Ni wípé ọ̀nà yẹn náà la máa gbà o, bàbá yẹn náà la máa lọ bá o. Torí bàbá yẹn gangan ló ń fi ẹ̀yìn tì. Ẹ tó bá dẹ̀ mojú àti sokùn báyìí ló máa mà ti tú ẹ̀.
Terry, ẹ fi ọ̀rọ̀ okùn tútù àbí okùn dìde ẹ filẹ̀ o, because nǹkan tẹ́mi ń suggest fún Gbénga kí Gbénga tó kú gan ni pé ká da gbogbo ẹ̀ lójúrú. Ẹni tó bá máa kú kó kú, àwọn Tàdé máa kú ká kú. Àbí how long do you want me to wait to get my right, for God's sake?
Ó dà pò fẹ́ gbó tọrọ. Tí n bá sọ̀rọ̀, mo mọ̀ nǹkan tí mo sọ. Ta ló ń bá sọ̀rọ̀? Ó fẹ́ lọ tẹ ọ̀ká ní rùmọ́lẹ́, ó fẹ́ ríjà ọ̀ká ni. Kí ló ṣe tó ṣe báyìí? Ah, o ti ń wò bí obìnrin, obìnrin ni ìwọ rò pé òun rí. Ọkùnrin tó ju ọkùnrin lọ ló ń wò yẹn. Ah, ó mọyé ìgbà táwa fi ń sìn ni. Ṣé ó mẹ́ni ẹyẹ tó ti lọ ni? Ó mọyé tó ti kú lẹ́yìn ẹ̀ tó yẹ pé òun ló lò wọ́n. Ah, wo, má kọjá yẹ o, má kọjá yẹ ara. Sùúrù tí mo sọ fún ẹ gangan náà ni kò jẹ́ ká ní o. Ah, ẹkùn ló ń bá sọ̀rọ̀ yẹn. Ló fẹ́ lọ wọlé tọ̀. Kí ló ṣe tó ṣe báyìí? Kò sí kan tá a ṣe tí ó mọ̀.
Ẹkùn, ẹkùn lásán lásán. Ṣé ọdẹ òkì wọnú igbó kó pa ẹkùn ni?
Irú ọdẹ wo ló ń pa ẹkùn?
Ògbójú ọdẹ ń pa ẹkùn.
Wọ́n wá gbójú. O lè gbé lọ́wọ́ lẹ́tọ̀. Kò sí wàhálà. Ṣebí wọ́n lè gbé lọ́wọ́?
Kọ̀rọ̀ ó lè já sádò.
Àbí?
Ó lè dẹ́dẹ́, ó lè dábùjá. Ẹni mọ̀nà ló ń tọ̀nà ààyè.
Sọ́bùjá kan lọ́rùn ọ̀pẹ.
Má jẹ́ kọ́pọ̀ lọ́tí onírú ọmọ ṣẹ́gìrì sí ọ lára. Kí ló ṣèwọ àti àwọn rọ́jú, kí ló dà yín pọ̀ tó jẹ́ nǹkan bí ọ̀rọ̀ owó ẹ̀yin tó lè fi pẹ̀lẹ́kùtù yanjú rẹ̀ láàrin wọn?
Ẹ bàbá, mo ti gbọ́rọ̀ tẹ́ sọ, àmọ́ kò yé mi. Ṣé Rójú ló wá síbí ló wá ṣàlàyé pé àjọ ní gbólóhùn àsọ ni, àbó sọ fún yín pé èmi àtòun ń jà ni?
Rárá o, wọ́n kàn ní kí n bá wọn ṣàlọ̀ fún ọ ni. Wọ́n ní n bá wọn ṣàlọ̀ fún ọ ni wípé kẹ́ ẹ lè yanjú rẹ̀ nítùbínùbí tó bá jẹ́ tàwọn kò lè fáwọn.
Ẹ wò bàbá, kò yẹ kí n máa gbarú nǹkan bẹ́ẹ̀ yẹn láàyè náà. Business tèmi nìyẹn. Nǹkan tó bá ṣẹlẹ̀ láàrin mi àtàwọn boys mi kò yẹ kó kàn yín. Ṣé bí mo wá ṣiṣẹ́ ni, ẹ̀yin ń ṣiṣẹ́ Fèmí ni. Kò yẹ kí ọ̀rọ̀ business mi kó máa kàn yín, kò yẹ kẹ́ ẹ dá sí i.
Ṣé mo ti kọjá àyè mi nu?
Ó fẹ́ jọ bẹ́ẹ̀ bàbá, ẹ ti kọjá àyè yín náà. Business mi nìyẹn. Nǹkan tí bá ń ṣe ń bẹ̀ kó dúró ń bẹ̀, nǹkan tí bá wá ń ṣe ní ìbàyí kó dúró bíbàyí. Ẹ má dá sọ́rọ̀ mi.
Mo ti ṣàyẹnu sọnù.
Ṣé nǹkan tẹ́ pè mí fún nìyẹn? Mi fẹ́ máa ṣí tèmi nìyẹn.
Ó fi mí lẹ̀ sórí ìdúró lọ.
Bàbá mi lè máa lọ, mo ní ṣẹ́ńtà.
Tó o bá lọ, ọ̀rọ̀ wọn lẹ́yìn o.
Lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni o.
Pé kí ni?
Yóò lẹ́yìn.
Pé ẹ ṣiṣẹ́ fún mi, mi ò sanwó fún yín. Àbẹ́ẹ̀tọ́ yín mi ò fún yín. Bàbá ẹ gbàgbé o. Ẹ jọ, kí ṣé ẹ̀yin wọn lẹ́wà ní àbí ti tèmi? Bàbá, ẹ fi gbogbo yẹn sílẹ̀ o. Ẹ fi yẹn lẹ̀ o.
Ṣé mo ti wá kọjá àyè mi nu?
Gidi gan. Ẹ ti kọjá àyè yín náà.
Èmi.
Bẹ́ẹ̀ mo sọ fún yín o, torí pé ẹ lóògùn, ẹnì kan máa chẹ́sì lèmi ni. Ẹ lè chẹ́sì mi o.
Yé!
Gbogbo yẹn sẹ́, mo ní wàhálà gidi o.
Mo dáràn. Yé!
Èwo ló ṣí gan? Ẹ lè bá mi sọ pé business àwọn ti tèmi, ẹ̀ ń dá sí.
Èmi náà nu.
Kí lè dá sí fún? Bàbá lóògùn, kí lè dá sí fún?
O kọjá àyè rẹ wáyé.
Èmi ò bẹ̀rù yín.
Kọjá.
Mo mọ̀ yín jù.
Kò kan lọ́rùn ọ̀pẹ.
Ẹ já wèrè ni. Yé! Ah!
Àlọ́ àbọ̀ àbọ̀.
Yé! Ẹ wọ́n ọmọbìnrin.
What goes around comes back.
Yé!
Ìwà lẹ́wà ọmọ èèyàn, tọ́jú ìwà rẹ̀. Ilé làpò tí ń jókòó dèdí o. Àníkúrá. Ọ̀pá tírín kanlẹ̀ ó kọrùn. Àníkúrá. Àrọ̀ àrọ̀ lé ẹ lórí. Lọ́wọ́ lọ́wọ́ nílùú àgídìgbò.
Yé! Bàbá, kí ló dé? Ọmọbìnrin ni o.
Kí ló ṣe? Kí ló
Ó ti lù mí ní nǹkan. Ó ti lù mí ní nǹkan. Yéé! Oògùn lèmi náà ló lù mí.
Ẹ bàbá, ọmọ Ifá ni mí, ẹ fún ọmọ Ifá ni mí, kí ni kí n ṣe kí bàbá yìí ṣe?
Ẹ tó fi nà mí ń bẹ. Tó fi nà mí ń bẹ.
Kí ni ká ṣe?
Bàbá, ẹ má ṣe báyìí.
Ojú mi ti ń
Bàbá, bàbá, kí ni ká ṣe báyìí?
Rọgbà. Rójú.
Bàbá.
Rójú.
Bàbá.
Ọ̀rẹ́ yẹn lé o. Ẹ mú. Ẹ mú yẹn lé o.
Kí la fẹ́ fẹ́ yẹn lè ṣe, bàbá?
Ẹ bá ti mú dání, ẹ mú lọ síbi ọba wa. Ẹ máa lọ lọ́rùn. Ẹ máa lọ lọ́rùn.
Ẹyẹ lélẹ̀.
Títí tẹ́ fi lọ́rùn ẹyẹ lé òun já. Ẹ gbọ́, bẹ́ẹ̀ bá ti lọ já, agbára rẹ̀ ti pinnu.
Ẹ ti lọlẹ̀ díẹ̀díẹ̀.
Mo ti ń lọlẹ̀.
Kí n ká bá yín mú.
Má ṣe báyìí báyìí, má ṣe bẹ́ẹ̀.
Ẹ kí ló dé?
Terry, kí ló fi lè dà?
Ó kè ó lè dárúkọ mi sìn. Ó fẹ́ dá lá gbogbo wàhálà tàjọ ṣe. Owó tàjàre.
Ok, ẹ calm down.
Yí kiri lọ́rùn.
Má ṣe bẹ́ẹ̀.
Owó dà.
Ok, ẹ calm down. Owó wà, owó wà, àmọ́ kò sí bí báyìí.
Tí ìbá ṣe pé ìkà èèyàn ni ẹ́, owó ẹ̀gbọ́n mi, ẹ̀jẹ̀ mi tó yẹ kí n tún dáná, mo tún wá invite gbogbo yín pé ká tún jọ pín èyí tó tún yẹ kó tún kọ̀ mí, ó tún gbé dání. Àgbàyà ni ẹ́, jẹ́ kí n yí kiri lọ́rùn yìí.
Ṣe sùúrù, ibo lowó wà gangan? Ọkọ màá ti sọ ọya yìí tí.
Kò sí nílé, níbo àwọn ẹni bẹ́ẹ̀.
Ẹ filẹ̀.
Ó yá, jẹ́ kíkà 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 lọ síbẹ̀.
Ilé làpò tí ń jókòó dèdí o.
Ìwọ.
Uncle Rojú.
Ọ̀pá tírín kanlẹ̀ ó kọrùn.
Well, Mr. Adepitan, Rọ́jú, ẹ ti rí báyìí nísìnyí wípé àbúrò yín ni. Ṣé rí bó ṣe wà yìí? Òun ló lẹ̀ dí àpòpọ̀ mọ́ àwọn adigunjalè tí wọ́n gba bullion van tí owó wà nínú ẹ̀, owó yín. Òun rèé. Yes.
Tó bá máa sọ fún mi pé omi ló máa ṣe ẹja jiná, màmá nírọ́ ni. Rójú,
Uncle Rojú, ẹ jọ̀ọ́, kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ gan tọkọ mi ò ṣe fún yín? Ẹ ń jẹun ọ̀fẹ́, ẹ ń wọṣọ ọ̀fẹ́, kí ni problem yín?
Kódà gan pàápàá, ilé iṣẹ́ mi ló ti ń ṣiṣẹ́. Ìwọ jà mí lólè.
I'm sorry. Well, sir, Mr. Victor, èèyàn lè rí yẹn. Ṣe rí àwọn ẹ̀dá míì wà tó jẹ́ wípé tó bá wà nínú ẹrọ̀fọ̀, nínú gọ́tà, tẹ́ ẹ bá sọ wípé kẹ́ gbé wá sí orí rug tàbí kó tiẹ̀ wà lórí foam kó máa jayé ńbẹ̀, fúnra rẹ̀ ló máa kú òǹbẹ̀, á dẹ̀ dá rẹ̀ padà sínú gọ́tà tàbí inú ẹrọ̀fọ̀ yẹn. Á jẹ́ kẹ́ mọ̀ wípé ibi tí wọ́n dá òun sí nìyẹn, òun rẹ́dí àti sóríire. Irú wọn nìyí. Àmọ́ nǹkan tó dá mi lójú ni wípé gbogbo ẹ̀yin amòòkùnṣìkà tẹ́ ń hùwà ibi, tẹ́ ń pa àwọn ẹni ẹlẹ́ni lẹ́kúnjayé, I am very sure wípé ọwọ́ àwọn ọlọ́pàá á máa tẹ̀yìn ní kọ̀ọ̀kan báyìí ni. Well, mi ò ní tó pọ̀ tí mo tún fẹ́ bá yín sọ lórí ọ̀rọ̀ ẹ̀ mọ́. Ọ̀rọ̀ ti wà lọ́dọ̀ tiwa, àwa dẹ̀ máa ṣe wa gẹ́gẹ́ bí iṣẹ́. Officer, can you please take me away?
Ah, Rojú!
Excuse me.
Ọkọ ẹ̀jẹ̀ má jẹ́ kó mi lọ. Ọkọ ẹ̀jẹ̀ má jẹ́ lọ.
Are you okay? Are you all right? Come again, my friend. Can you imagine?
Ah!
Ṣé irú Rójú yìí ló yẹ kó ṣe máa sọ pé ẹ̀jẹ̀ náà kan mú mi lọ pẹ̀lú wà tó ti hù yẹn? N ta máa ń sọ nìyẹn.
Ọ̀nà gọ́rọ̀ lọ́nà express. Tó bá fẹ́ gba kọ̀rọ̀, o lè já sádò. O lè dẹ́dẹ́, o lè dábùjá. Ẹni mọ̀nà ló ń tọ̀nà ààyè. Kò sábùjá kan lọ́rùn ọ̀pẹ. Àlọ́ àlọ́, àbọ̀ àbọ̀. What goes around comes back around. Ìwà lẹ́wà ọmọ èèyàn, tọ́jú ìwà rẹ̀. Ilé làpò tí ń jókòó dèdí o. Àníkúrá. Ọ̀pá tírín kanlẹ̀ ó kọrùn. Àníkúrá. Àrọ̀ àrọ̀ lé ẹ lórí. Àníkúrá. Lọ́wẹ́ lọ́wẹ́ nílùú Àgídìgbò. Àníkúrá. Àti kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò, torí tó bá dàgbà tán o, ẹ̀bọ̀ lágbà o. Kò sẹ́ni fẹ́ láwọ́ ẹ̀jẹ̀, gbogbo èèyàn fẹ́ láwọ́ òyìn. Ẹni ò dúró ní sùúrù lérè tó ń gbọ́ lọ́hùn ṣògo. Tó bá yá tí sùúrù bá lèrè tán, àwa lóhùn rógo. Àfọwọ́fúnná kan ìdúró rojọ́, òbèṣù lọ́wẹ́ olóòfẹjọ́. Mátàmí sára mi ìdèdè odò, ẹni ò fáriwo ń dénú ọjà. Àlọ́ àlọ́, àbọ̀ àbọ̀, what goes around comes back around. Ìwà lẹ́wà.